Two lawyers form his own chamber to be going, and they went there maybe twice or three times because it's a family court and it was in a hall that they don't normally do it in court, maybe in an office. That according to Baba Mohbad. But he now also pleaded with Barrister Odumosu that can he reduce the appearance fee to 100,000 now because he should also be giving SAN Shittu's lawyers that money as well going forward. And going forward, he also mentioned about the pathologist. Now, he's not going to the 9 million naira Barrister Odumosu is asking for him. And he said the pathologist that came for the autopsy and for the sample and everything, he paid for the hotel fee. That there are two in number, and the boss, the main boss, the pathologist, was they lodged them in separate rooms in that same hotel that he paid for it. So that I see no reason why Barrister Odumosu will be asking for the outrageous 9 million naira when he was the one that paid for the pathologist coming that came for the sample for the autopsy and toxicology, private autopsy and toxicology. And he's saying categorically clear today, being 12th of February 2025, that he's not owing Barrister Odumosu a penny, and that he does not know why he's asking for such outrageous amount. And he's saying he is someone that Baba, he's saying that if indeed he's owing, he won't lie. That anything that is that he is doing in this life, he has never lied. And he pointed out to the fact that on the DNA matter, that some of the things he has been saying, like my C, I've been saying it, and my C is still with Naira Marley, and all the things he said about CY, Wunmi Adebanjo, they are not lies. And also the things Mohbad told him, he also told Blessing, Mohbad's elder sister. So he doesn't lie. And we also know that when one man went to Ikere, he met with Mohbad's elder sister, Baba Mohbad's elder sister, and the man said, and I quote, "Josie ò kì í parọ́." And Baba Mohbad is even stating clear that he doesn't lie. They went to his house in Ikere Ekiti and they said he doesn't lie. That means you can't even say Baba Mohbad is owing. There's no proof, there's no evidence that Baba Mohbad is owing Barrister Odumosu, that he should not scot this case. That nobody should try to stumble upon the quest for justice. And he's saying again, categorically clear, that he's not owing Barrister Odumosu, that he should leave everything and let us forge ahead. But if he's insisting, and also he said there was a time that Barrister Odumosu reached out to him and said he should caution Olubukola Jesse, Bukky Jesse, as you know, that she's always coming for him. And he said everybody with her opinion, and Bukky Jesse can see whether she wants to see. She's just a blogger. She's just doing it for passion. If she's passionate about the just for about passion, everybody can say anything they feel like saying. The little that I can say, you can only call Bukky Jesse and say, okay, don't do this, but you can't tell Bukky what to do. So I don't think he should be asking for this money that is going because of Bukky Jesse. Bukky Jesse is doing her own thing. Bukky Jesse is not my blogger. It's Baba Mohbad is still categorized. Bukky Jesse is not a blogger. Nothing of such. People that are saying Bukky Jesse is my blogger, you stop saying that. There's nothing of such. Everybody has their opinion to say whatever they want to say. So don't come up with Baba Mohbad is one telling Bukky Jesse to say whatever they want to say on social media. Please, and also he ended this by saying, God will bless everyone that has been supporting this justice and everyone that is thinking that he's not looking for justice. I don't know what you want to say. He said he has been going to interviews, going here and there. He went to STV, gone to BBC, done series of interviews, gone to Punch as well, writing so many letters to Punch newspaper to publish for him and to the IGP. So why we say I'm not looking for justice? What else do you want me to do on this justice? I've done what I should do regarding justice for Mohbad. Please, please, and he saying, and he ended by saying he is not owing Barrister Odumosu. Thank you so much, everyone. That's the brief thing we spoke about the lawyer, and I'll hand over to my magnetic interpreter, the Ishtok, to give us the first thing Baba Mohbad said when he came online. Thank you so much, everyone. And have a lovely deliberation.
Thank you so much, Barrister Laide, for that wonderful one. Thank you. Ladies and gentlemen, I'm sorry for that. We're here earlier on, but due to one technical issue or the other, I'm sorry for keeping you here. Your time is very important. I will really appreciate you. So I will just go ahead and interpret for the sake of those of us who do not understand Yoruba. We were here at the beginning of the program when Baba started. He started by saying he's greeting everybody, he's appreciating everybody that is seeking justice for Mohbad, that he is not belittling anyone, that he sees and values everyone. Then he went ahead into the Bible to share the story of Jesus with us, that when Jesus was born at Bethlehem, it got to a time God showed a vision to Joseph that he should take Jesus from where he was born, from that is from Bethlehem of Judea, into another land. And when he got there, after so many times, the battle of Pharaoh and I mean the battle ended, he came back to his land because it was not yet time for Jesus to die. He said Jesus did his fatherly role, Mary did his motherly role. But when he came to the time that Jesus died, it became, look, mother, look at your son, son, look at your father. But what he's trying to bring out from that story is that despite the fact that Jesus did not stay long on the surface of the earth, yet he was impactful. He made a whole lot of impact in life. And he said we can also liken that to the story of Mohbad, that despite the fact that, yes, we can all say, he gone too soon, this and that, but nevertheless, despite the fact that he didn't stay long on earth, he was able to make impact in life. His impact is what people can see and what people can feel. So he's trying, from that place, he's trying to ask everybody that what is your own impact? What is it going to be in this justice for Mohbad? What is your impact in this justice for Mohbad? Is it going to be the positive one or is it going to be the negative one? What is your impact? As a host, what is your impact? As a commenter, what is your impact? As you know, as someone who love Mohbad, what is your impact in this justice for Mohbad? The person that you are seeking justice for made an impact while he was on earth. Though he didn't stay long, but then he was still able to make an impact. So he asked the question, he said, what is your own impact? Just make sure that your impact is whatever it, I mean, just have it at the back of your mind that whatever it is that you do, whatever impact you make, you will surely have the reward. He said you surely have the reward. He said let's thank God for time and the impact he made when he was on this earth. He also made reference to Ayo Babalola. Almost every one of us in here knows about Ayo Babalola. He also made impact when it comes to Baba Awolowo, when it comes to education, that in Nigeria, when you talk about education, Baba Awolowo, his impact cannot be overemphasized. He said, what is your impact in this justice for Mohbad? He said this justice for Mohbad is not just for Mohbad. So people can gather and say, oh, justice for Mohbad. Why are you seeking justice for Mohbad? Why are you seeking justice for the dead? He said, no, this justice for Mohbad is not just for Mohbad. It is also for the living. Because when we get justice for Mohbad, it will be able to stop several people from committing different atrocities. So justice for Mohbad is actually justice for all. Why seeking justice? It is good so that we do not deceive ourselves. Baba stated clearly that, and that message was actually directed to the host, that while we are seeking justice, we should make sure that we are not deceiving the people that are listening to us. He said, while we are seeking justice, we should make sure that the justice we are seeking is the one that is impactful, not the one that tends to deceive the general public, because you know the public is going to listen to you. So you should be mindful of the kind of narrative that you push outside there. And remember, whatever impact you make in justice for Mohbad, God is surely going to pay everybody back that you dish out. Right? Host must not deceive people. And he stated clearly also, very soon Mr. Muyiwa is going to be joining us. He stated that the purpose of this live stream is basically for accountability. It's going to take some questions. Yes, I know we've taken some time, but if you have some questions before Mr. Muyiwa is going to come up, he's going to take some questions, and let's get our questions ready. So he said the purpose of this particular program today being weekdays, being one of the weekdays, is basically For accountability for the different, I mean, people that have been asking Baba to come out for after accountability. Baba also said that a whole lot has been done behind the closed door, talking about several works that have been done behind the closed door that cannot he cannot come out and be talking about them on the social media because they are not social media worthy. He said a whole lot of things. It's not just what you see that we do. We do a whole lot behind the closed door that you are not seeing. But he said Mr. Muyiwa is going to come all out and very soon is going to join us so that we'll be able to give accountability for the sake of those that are interested in the accountability. Also, he also said all hosts, why we are not deceiving the people, we should also look forward to making progress. We should also look forward to making progress in whatever capacity, in whatever way that we can be of help to getting justice for Mohbad. And he said also that people, you might be looking at him that he comes outside, he laughs, he does this, he does that, but behind the closed door, he's feeling the pain of the loss of his son. That behind the closed door, he is feeling the pain of the loss of his son. And he stated clearly that it is not just gun that kills. It is not just lack of food that kills. Injustice too can kill. He said injustice can kill, and he is not ready to die. He wants to get justice for his son. And just like he said on QH Radio, that if he was the one that was gone, Mohbad would stand to get justice for him. So everything he said, he's going to do everything in his own capacity to make sure that justice is served. And just like Barrister Olaide highlighted to us about the barrister, he said specifically, it's the battle between the powerful man and the stubborn man. He said it's the battle between one who has power and one who is stubborn. And definitely one is going to win. And he stated clearly, just like Barrister Olaide said, that he is not owing the barrister any dime, he's not owing the barrister any money, that all money based on the agreement that they had has been paid. And there shouldn't be this particular request that he is bringing out. This is not supposed to be. And yes, very soon we'll be bringing people up. We'll be bringing people up. And once again, let me apologize for the delay in coming up. Thank you so much. That was what Baba said during his introductory message. Thank you. Thank you so much. We'll be bringing people up now. And ladies and gentlemen, please pardon when we come up, let's ask a question. Baba might not be able to answer all of the questions. Some of those questions, because it is in the courts. But anyhow it is, if he can answer, he will answer. But if he cannot answer, you all will be able to skip questions. So I'll be bringing people up. Once again, let me appreciate Barrister Olaide for standing in. Yeah. Yeah, thank you so much. Yeye Bobagunwa, you have a question. We will take some couple of questions before we bring in Mr. Muyiwa, which is going to tell or do justice to the accountability. Thank you. Yeye Bobagunwa, over to you, ma. Thank you, ma. Baba, can you hear me, sir? Ṣé ń gbọ́ mi, sir?
Yeah, thank you very much.
Okay, ń gbọ́ mi.
I can see how the way you interpret everything. Everything is clear. That's exactly what is in my mind. Thank you very much, sir.
Okay, thank you so much, sir. Yeye Bobagunwa, over to you, sir.
Thank you very much, that he talked. Thank you for all that you do for justice for Mohbad. Bamo, good evening to you, Daddy. God bless you.
Good evening, ma'am.
I appreciate you.
Yes, ma'am.
Yes, sir.
Yes, ma'am.
I want to say thank you to all the commenters as well for coming up this evening to listen to the Alobas family. May I use this opportunity to say thank you very, very much, Baba Mo, for coming out, for being an upright man that you have always been. We will always celebrate you. You are a man of integrity, and we appreciate you for the respect that you have accorded us. We are very, very proud of you. I am so proud to say this in front of everyone here that Baba Mohbad, inú mi dùn sí yín. I am so pleased. I am so happy. Ẹ kó yan wa kéré. Ẹ wò wá pé kí la jẹ́. Ẹ wò wá pé kí la máa ṣe. You can choose Baba Mohbad not to give an accountability. And I make bold to say it here that this is the first time that I've been on social media that money contributed Would be accounted for publicly. It has never happened. I have never seen it. It was a voluntary donation that we gave to you. Yes, orin ìjà ló dé tí orin dòwe. We started dragging you for accountability. Baba, you have always been accountable because even when you tell us things, it's part of accountability. When you went to KOH radio and you spoke your mind, that was part of accountability. When you tell us the next step or your next plan, these are accountability. It's not just about money alone. Bàbá, tó bá jẹ́ pé ó yé yín dáadáa bí mo ṣe ń ṣàlàyé yẹn. So nǹkan tẹ́ wá jáde láti wá ṣe ní alẹ́ yìí, bàbá, we don't want to know the details. We don't want to know the nitty-gritty. A ò fẹ́ mọ iye ata tẹ́ rà, a ò fẹ́ mọ iye tomato tẹ́ rà, bàbá. We just want to leave a mark that it happened in your time and in our time, that you came up and gave account for money contributed to you. Baba, I want to say something again. We don't care what is happened to the money. Torí ọ̀pọ̀lọpọ̀ gan tó ń béèrè accountability wọn ò dá owó síbẹ̀. Ẹ dẹ̀ lè decide láti má ṣe é, but having wanting to come out to do it, Baba, it shows that the Alobas family is a family to reckon with. Nǹkan tó dé ló ní kán wá wò ó.
No, it's important. Yeah. Important correction, ma. Hello, ma.
Yes, sir.
Important correction.
Yes, sir.
Because it's not polite.
Okay, sir.
It's not polite for someone to have eggs inside fridge.
Bẹ́ẹ̀ni, sir.
Kó má mọ iye tí ẹyin yẹn ṣe.
Yes, sir.
Kó má mọ iye tí ẹyin yẹn jẹ́. Mò ń sọ̀rọ̀ nípa pé ènìyàn. Now, kì í ṣe gbogbo èèyàn ló need accountability yẹn, but a gbọ́dọ̀, because ibi tí ẹlòmíì exaggerate lẹ́yìn mo sọ pé most of the hosts, we need to be careful. Nígbà táwọn kan sọ pé bàbá have transfer 30 million from Access account to another account, and gbogbo tó dẹ̀ wọnú account was 18 million. So gbogbo mo ti rí 30 million, so tí n bá ṣàlàyé, nobody will know.
Àní mọ̀.
So please.
And àti ó tún daddy, ó tún Wá bu iyì, ṣé tí wàá sọ fún yín, ó bu iyì kún yín, ó bu ọlá kún yín that you want to do this to us.
So mo gbọ́dọ̀ ṣe àlàyé.
Kì í ṣe wípé Ọlọ́run ò ní gbé yín débi tó máa gbé yín dé, kì í dẹ̀ ṣe wípé Ọlọ́run ò ní ṣe iṣẹ́ tó máa ṣe nínú ayé yín. Ẹ pọ́n wa lé, ẹ ṣàlàyé fún wa. Thank you very much to the Alobas family. We appreciate you, and please, Whichever way this account goes, let's accept it in good faith.
Thank you, ma.
This is what we asked for, and they are here to give it to us. And ẹ jọ̀ọ́, ẹ fún mi 1 minute. I want to speak about the barrister, the former barrister. Baba, ẹ ti sọ fún wa ń sìn wípé ẹ jẹ wọ́n lówó, nítorí àwa tẹ́lẹ̀ à ń rò pé bóyá ká san owó. Having said that you are not owing them, thank you, Baba. There is no need to pay. We need to be prudent. We need to be wise. Ẹ ṣé, Baba, for letting us know what and what happened. Thank you very much. I'll just use the mic for now for other people. Thank you, the Ish. God bless you.
Yes, ma. Thank you so much, Yeye Babagun. Thank you so much, ma. Mommy Rich, let's have you. And in a very short time now, Mr. Muyiwa is going to join us, and we are going to bring
Mo kí gbogbo ilé pátápátá. Ọba tó gba ọ̀nà yìí tó gbé yín dẹni à ń polongo rẹ̀ sí rere, torí àwọn aláìlóye, àwọn ló ń polongo lódì. Wọ́n sọ bẹ́ẹ̀ nípa ti Jésù, ṣùgbọ́n ó padà mú májẹ̀mú ṣẹ, torí pé nígbà tó ń bọ̀, bí ìpè yẹn ṣe jáde wípé tó ta ni ká rán, ta ni ó lọ fún wa, ó ní kẹ́kẹ́ pa lóde ọ̀run, ìgbóyà òun dìde wá, ó ní ẹ rán mi, èmi máa lọ. Ńgbò sì wá lóòótọ́, àkókò péréte bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, ṣùgbọ́n padà mú Ó padà mú iṣẹ́ yẹn jẹ́ láì kà sí ohun tí Sátánì jẹ́. Ẹ jẹ́ kémi ó sọ fún yín pé kò ní fi ṣe ibi tí ìrìn àjò yẹn gbà wá. Ẹ má jẹ́ ń là á mọ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́ nǹkan tí mò ń sọ báyìí? Kò ní fi ṣe bó ṣe wá, ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ pé bí Ọlọ́run ṣe ṣètò ayé yín rèé gẹ́gẹ́ bí ẹni ọlá níwájú rẹ̀. Ìgbà kan rí mo ti sọ, mo ní ẹ̀yin lẹ lògo. Ó dàbí ẹni wípé kán bí ọmọ obìnrin ní agboolé kan ni, kán dẹ̀ máa jọba ńbẹ̀, kí yẹn wá lọ lọ́kọ, kán wá ní pé tó ìwọ ló kàn, kó ní ẹ bá mi fọmọ mi ọkùnrin sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ìrìn àjò yẹn ṣe jẹ́. Ní ìrìn àjò ògo, ẹ̀yin lẹ ní. Ẹ wá wò wípé tó ibi mo bá tèmi dé, jẹ́ ń bọ́ sọ́run Mohbad kó máa lò. Ayédè láwọn ò gbà, àkọọ́lẹ̀ ni. Ẹnì kankan tó lè rìn láyé. Yín lọ́kàn, ó ní kí ló ń ba ọ́ lẹ́rù, ọmọ Ọlọ́run? Ṣé nígbà tí Larry ganu sí kókò tó gbéra lọ Ìkẹ́rẹ́, ṣé ó sọ fún yín pé òun lọ kábàájọ́ pé ẹ ti lọ palẹ̀ lé mọ́? Rárá, ṣàdédé la rí lórí fọ́nrán lórí ìkànnì ayélujára wípé ó mà ti débẹ̀. Ìtìjú náà padà bá dé àti gbogbo wọn. Mo fi dá yín lójú, wọ́n ṣẹ̀sín ni, ojú máa tì wọ́n ni, bólúwa ti ń bẹ àtẹ̀mí ẹ̀. So ẹ lọ fọkàn yín balẹ̀. Màmá jáde, ó ní jòsí èèpùrọ́. Ẹ rí pé ẹ ti tún gborúkọ púpọ̀, orúkọ yín pọ̀ lọ sún àbórúkọ Jésù ṣe pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣe rí ojú tẹ́ fẹ́ máa bàjẹ́ yẹn, tẹ́ fẹ́ máa banújẹ́ lé lórí, ẹ̀ ń fi ń dun ọkàn àwa kan tá a jábí amọ́. Tá a bá ti rí tójú yín kọ́rẹ́ lọ́wọ́, tójú yín gbọgbẹ́, inú wa bàjẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Mummy, lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà ní kẹ́ bá mi bẹ̀, lọ́ọ̀yà ní kẹ́ bá mi bẹ̀, lọ́ọ̀yà ní kẹ́ bá mi bẹ̀.
Ẹ farabalẹ̀. Ẹ ṣe rí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ bá mi bẹ̀ lọ́ọ̀yà mímọ́ tí mo gbà lọ́wọ́ ẹ̀.
Kì í ṣe ẹni tá a máa bẹ̀ bọ́ kò lè bọ́. Ẹ̀yin ẹ wo gbogbo àwọn tó ti ṣubú nínú ìrìn àjò yìí. Bíbélì ní pé wọ́n wólẹ̀, wọ́n ṣubú, wọn ò lè dìde mọ́. Ní tí Bíbélì sọ nìyẹn. Ó gbọ́dọ̀ ṣubú pátápátá. Kí náà ń bẹ̀ lọ́dọ̀ lára abirùn? Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a mọ̀ ń pa ẹ̀ pátápátá náà ti mọ̀? Bó ṣe jẹ́ olùkọ́ni nílé ìwé gíga ti Babcock àbíboná ló ti ṣe gbogbo àṣírí ẹ̀ pátápátá tí ò hàn síta tẹ́lẹ̀ lọ́lọ́run fẹ́ kó síta. Ẹ jẹ́ ó ṣẹ̀sín. Ta ló ń bẹ̀ ẹ́? Ẹni tó bá ń bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. Kẹ́ lọ fọkàn yín balẹ̀, ó ti lọ. Ẹ orin tá máa kọ fún ni pé òdi gbére ó digbó, ó di gbére ó dìgbà. Òun ní ìbànújẹ́ orí justice for Mohbad. Ọlọ́run dẹ̀ ti tì í lọ. Torí tiẹ̀ la ṣe fi wà ń bí àwa yìí. So ẹ jọ, ẹ jẹ́ ó máa bá tiẹ̀ lọ. Gbére ni ó dàrínà kò àti ẹ̀ lè pàjẹ́ lójú àlá, torí ẹni bá lálàá ròdùmọ̀sù àlákàlà ló lá. Ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan. Àwa ti mókè nítorí pé ẹni tó dá wa, tó yàn wá tì yín, ó jẹ́ kẹ́ ẹ máa wò wá ní gbogbo ìgbà. Ẹ dẹ̀ máa wò wá, ẹ máa wò Ọlọ́run ni lórúkọ Jésù. Bíbélì ní, "And the child Jesus, he grew in favour with God and with man." The same thing goes for Samuel. Ó ní he grew in favour with God. Lórúkọ Jésù, Joseph Olúwabámiwò Alọ́ba, ẹ ní ṣàkí, bẹ́ẹ̀ náà lẹ̀ ní tẹ́, ẹ ní tí. Lórúkọ Jésù, orísun oore ìrànlọ́wọ́ tẹ́ fi rìnrìn àjò ìjà, Ọlọ́run ó ṣí sílẹ̀ fún yín. Àwọn tẹ́ ń wù, ẹ ní dẹni àdínkù níwájú wọn lórúkọ Jésù. Ìwé yín dúró pé nítorí even Larry gan ó padà ń yí ẹnu padà ní wípé ẹ torí ẹ̀yin tẹ́ ẹ bá máa béèrè òun la ní ká wá ṣàlàyé. Òun náà ti mọ̀ pé pàṣán Ọlọ́run ti bà òun. Gbogbo àwọn tó kù náà tán dẹ̀ gọ sábẹ́ wípé àwọn ń ṣoore, báṣìírí wọn ò tú, Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn. Ẹ ti rà àánú gbà, àánú ò ní wọ́n yín lórúkọ Jésù. Mo kí gbogbo lé o, panelists and commenters, ara ò ní ní yín. Gbogbo ibi tẹ́ ti mú nǹkan tẹ́ mú, orísun yẹn ò ní gbẹ lórúkọ Jésù. Ẹ ní ràrìnrà, bẹ́ẹ̀ náà lẹ ní fi irú ẹ̀ gbá lórúkọ ńlá Jésù. Ọ̀run ó ṣí lé yín lórí, àlàáfíà ó máa bá yín gbé o in the mighty name of Jesus. Ẹ máa rí ọwọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, ẹ ò ní dààmú lórúkọ Jésù, and you will never lack support, all of you, in the name of Jesus. It is well with you. Enjoy the rest of the evening. Ire ló máa já sí. My son, it shall be well with you. O ò ní lálàsí nǹkan rí. Aṣọ yìí, aṣọ ẹwà lára rẹ kò ní ṣá lórúkọ ńlá Jésù. The Lord will continue wọ Ọlọ́run in the name of Jesus.
Amen. Thank you so much.
Well with you. I love you and you know that. Please bring me to the comment section. Thank
Yes, ma. Thank you. Thank you so much, Mommy Rich Grace. Mommy, Shoyet, are you there, ma? Mommy Shoyet, are you there, ma?
Mm-hmm. No worry. The Inch ẹ̀sán and Daddy Mohbad, ẹ káàsán. I know, ẹ kúrọ̀lẹ́ sà. Ọ̀rọ̀ yín ọpẹ́ ni. Ìgbàkigbà kẹ́ ṣáà máa dúpẹ́. Ẹ̀yin lẹ sọ fún wa pé Mohbad ló lóun máa wá justice. Àní irú èmi yìí, mo dúró nítorí Mohbad ni. Mo dẹ̀ wá sin Ọlọ́run lára yín ni. Nítorí ẹ̀ mo fi dúró gidi gbà. Mi ì ṣe iyèméjì. Iye kan ni mo bá wọ justice for Mohbad. Mo dẹ̀ mọ̀ pamari justice yẹn. Mo wá sin Ọlọ́run lára yín ni. Kò ń ṣègbà tí bá wọ church àbí tí ń wọ mosque ni mo ṣẹ̀ṣẹ̀ ń sin Ọlọ́run. Èmi sin Ọlọ́run lára yín ni. Nítorí pé kí ni, ìjọ́ kan ni máa fàyè sílẹ̀, àwọn ọmọ mi ló máa kù. Èrè nǹkan tí bá ṣe lórí justice for Mohbad yìí kí n jẹ́ dáadáa ní o, kò ń ṣe dáadáa o. Tó ní ọkàn tèmi, èrè nǹkan tí bá ṣe lórí justice for Mohbad, kí àwọn ọmọ mi jèrè ẹ̀ ní gbogbo àgbáyé yìí, torí gbogbo àgbáyé ló dúró fún just Mohbad. Baba Mohbad, adúpẹ́pẹ́ jáde lẹ́nu. Mo dẹ̀ dúpẹ́ fún àlàáfíà yín. Ṣe gbọ́ sà, kò sí nǹkan kan, a máa rí justice yìí. Ṣe rí gbogbo àwọn tó ń ṣèyèméjì àtàwọn tó gbàbọ̀dè, wọ́n á rèrè wọn nínú justice for Mohbad. Ẹ ní ìyẹn onídìí láti sọ nǹkan kan, wọ́n máa rí èrè wọn.
Àmín.
Èrè olúkálukú ló máa ká. Wọ́n ní nǹkan tá a bá gbìn la máa ká lórí justice for Mohbad yìí, nítorí ọmọ 26 years old ló pa lọ́wọ́ yín. Wọ́n pa ni, wọ́n pa ọmọ yìí ni, kò ṣe pé ó fọwọ́ rọrí sùn. Ta ni ojú kejì yín dẹ̀ ni? Àtẹ̀bá táwọn èèyàn bá ń sọ pé bàbá Mohbad dàgbàdà bolẹ̀, ó ṣe kínní àánú tó ni, kò sẹ́ni tó máa pa ọmọ ẹ̀ tínú ẹ̀ máa dùn, but ẹ kàn ń fi agbára gbé ni wípé kí ni, ṣé àwọn ọmọ yòókù náà wà nílẹ̀?
Ẹ ṣàtọ́jú àwọn yòókù, ṣùgbọ́n nǹkan tó ń wá fún ọ̀tá yín ni pé kọ́tá yín ṣubú kó lọlẹ̀ bọ̀, kò ní rí bẹ́ẹ̀. Mo sọ pé ẹ máa pé 100 lórí ilẹ̀ yìí. Àwọn máyọ̀wá máa look after yín. Àwọn tó kù, ẹ máa jèrè wọn, ẹ máa jẹ wọn mọ́ lágbára Ọlọ́run. Bó ṣe jẹ́ kẹ́ dúró jẹ́ ti Mohbad, gbogbo àwọn tó kù máa ṣe fún yín ni, nítorí nǹkan tóbi ń ṣe ni pé kíyàn jẹ wọn mọ́, torí mi ò mọ bí tẹ́ pé èèyàn kan máa sọ pé white òbí ń dúró fún nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ ọmọ. Ẹ máa jẹ wọn mọ́, ẹ máa dẹ̀ jẹ́, kò ní kòrò lẹ́nu yín. Ẹ máa jẹ́ báyìí, ẹ máa tún swallow ẹ̀ dáadáa ni. Ṣe gbọ́, bàbá Mohbad? Ọlọ́run wà pẹ̀lú yín, Mohbad dẹ̀ wà pẹ̀lú yín, so kò sí nǹkan kan, ẹ má fòyà. Ṣẹ́rí títí barrister, ẹ má bínú, ènìyàn ṣòro Táíwò Òdùmọ̀ṣù, ẹ fọkàn yín balẹ̀. Mummy Rich Great sọ ẹ̀sìn ẹ̀ ló fẹ́ yọ síta, ẹ̀sìn ẹ̀, àfi tó bá jẹ́ pé òun náà bímọ ló kù, àfi tí kò bá bímọ, àfi tí kò bá tọrọ nǹkan tó dáa fáwọn ọmọ ẹ̀ nílẹ̀ ayé yìí ló kù ní. And nípa ọ̀rọ̀ document yẹn, ẹ fọkàn balẹ̀. Sanwó Wahab ṣì tún wà ń bẹ̀, Sanwó Wahab ṣì tún wà ń bẹ̀, ẹ fọkàn balẹ̀, wọ́n fẹ́ ṣẹ̀sìn ni. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn sà. Ẹ ṣé for coming out to clarify the accountability about the money. Olúwa wà pẹ̀lú yín o. Èmi dúró, èmi Yétí 70 ló ń sọ̀rọ̀, mo dúró tì ń gbágá. Kò bá jọ ọdún 10 àṣìjọ wà ń bẹ̀ ni. Ẹ má fòyà. Èrò kọ́ lẹ nídìí o, èèyàn lẹ nídìí o, torí àwọn èèyàn kan sì máa tún kúrò. Ṣẹ gbọ́? Ẹ má fòyà. Ẹ ṣé gan, thank you.
Thank you. Ẹ ṣé gan ni mà. Ayọ̀ lè máa fi gbà lágbára Ọlọ́run. Ojú òní tí. Thank you very much. Honorable H. Network. Hello? Network.
Prince, are you there? Prince, are you there?
Yeah.
Sorry, we are still waiting for Mr. Muyiwa to come up, but while we wait for him, let's bring some more people up.
Can
Ẹ kújọ́ mẹ́ta ẹ sà. Concern mi lórí nǹkan tó kàn bug mind tèmi ni lórí ọ̀rọ̀ ènìyàn ṣòro yìí ni issue since tó yẹ pé true wọn làwọn tó ṣe autopsy àti toxicology ẹ ti wá. So how are we going to trust this results from these people? Ṣé ẹ rò pé òòrùn tó kù sí taṣọ gbẹ láti tó bá jẹ́ ó máa need kí wọ́n run me fresh from with sand kó tó di pa ẹ ọ ṣí coroner padà? So ìyẹn mo fẹ́ kí ló ń bug mind tèmi. I'm sure a lot of people náà, mo gbẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ̀rọ̀ nípa nǹkan yẹn náà. Ẹ ṣe, ẹ lè drop me.
That's a good question.
Senator Ish, ẹ ṣe.
Ẹ bá mi tilẹ̀kùn. Now, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi nígbàgbọ́ lórí ohun tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ẹni tí ó san owó. Bó ti yẹ kí n rí result yẹn, kí n mọ̀ sínú, kí n má tiẹ̀ sọ síta, but nínú àwọn ọ̀rọ̀ tí pathologist yẹn sọ, ó jẹ́ kí n ní assurance nípa ẹ̀. Ó ní òun ò lè déwájú adájọ́ torí pé kò sí nǹkan tí a fẹ́ ṣe nínú ayé, ènìyàn lọ́lọ́run máa lò. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ohun tí wọ́n ti ṣe, ohun tí wọ́n rí ni wọ́n sọ. So a máa rí good result. Ẹ má yẹ ká panic lórí result pathologist, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tó wà lójú iṣẹ́, ó mọ ohun tó ń ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí ò bá sí ti SAN Shittu, wọn ò lè fún wa ní authorize láti lọ ṣe private one? Bàbá yẹn ló jà fún. So but ẹni tó gbé file wọlé, ó mọ̀ nípa ẹ̀, but kò lè change result. Èmi tí mo dẹ̀ ṣáájú ogun yìí, èmi fẹ́ sọ fún yín pé èmi ò wọ ẹ̀yìn wo. Àwọn ibi tí èmi náà rí, ó parapọ̀ pẹ̀lú ohun tí ẹ̀yin náà rí, torí mo mọ̀ pé ọlọ́gbọ́n ènìyàn ni mò ń bá tò. Ẹ̀yin náà wo irú ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ ti rò ó jìnnà. Bẹ́ẹ̀ náà lèmi náà ṣe ń rò ó.
Ó pẹ̀lú nǹkan tí mo ní láti darapọ̀ mọ́ yín, àwọn tí ó jẹ́ ẹbí mi yìí, bẹ́ẹ̀ ṣe ń ronú yẹn, ẹ ti rò ó jìnnà, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run wà lójúṣẹ́, Ọlọ́run dẹ̀ máa lo máa yẹn, because nínú àwọn ìsọ̀rọ̀ sí ẹ̀ àti àwọn assurance tó fún èmi, ó jẹ́ kí n mọ̀ pé dídùn lọ́sàn-án máa so, ohun tó bá rí ló máa ṣe. Even títí dórí DNA, ohun tí màá yẹn bá rí ló máa ṣe, ló dẹ̀ máa sọ. Ó jẹ́ ẹni tí mo rí nírìí pé is someone tó yẹ pé ó ní ìpinnu. Àwọn èèyàn bẹ́ẹ̀ pọ̀ nínú ayé, but wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ tí mo rí pé owó ò lè ra wọn. So ẹ jẹ́ ká gbà pé result gidi la máa rí. Kò sọ result yẹn fún ẹnikẹ́ni yìí, ó búra fún èmi ló sì ń bá sọ̀rọ̀. So mo dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀ pé ohun tó rí yẹn gangan, nígbà tó ipa fẹ́ purọ́, tó ipa fẹ́ purọ́ nísìnyí, máa ní àjọ o, bá mi ṣe nǹkan báyìí o. No, orúkọ ẹ̀ mo gbà á ní àdúrà, ẹni tó bá ṣòótọ́ pẹ̀lú bí ọ̀rọ̀ Mohbad ṣe rí yìí, Ọlọ́run fúnra ara ẹ̀ á mú ayé ẹ̀ tayọ, kò ní wáyé asán. Ṣùgbọ́n ẹni tó bá dúró lórí irọ́, tó sọ pé àní rí justice yìí, àwọn ogun ọ̀run máa ṣìgìdì bò wọ́n, ọkàn wọn ò ní balẹ̀. Ẹ̀yin náà ti ń rí yàtọ̀ báyìí, nítorí pé àwọn justice, àwọn justice ni o, ọkàn àwọn kan ò balẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀run báyìí sì máa yọ wọ́n lẹ́nu. So ẹ fọkàn balẹ̀ lórí result yẹn, ire ló máa bọ́ sí. Èyí tí èmi fúnra sí ni mo ti gbé ìgbésẹ̀ yìí o lórí ti DNA, bí tí mo ti kọ́kọ́ fúnra nìyẹn. Èwo ni kí lọ́ọ̀yà méjì pàdé kankan máa dàbí pé wọ́n ṣe meeting, wọ́n ṣe meeting agboolé wọn, wọ́n rójú mi gan, ojú mi ń ṣẹ̀jẹ̀, èyí wá ẹ wá ń fẹ́ yín. At least ohun tó bá ń ṣe client yìí ló yẹ kó ṣe adájọ́, tó yẹ kó ṣe lọ́ọ̀yà. Lọ́ọ̀yà wá ń fẹ́ yín, ṣé ó ń carry me along nìyẹn? So ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa yẹn. So ẹ fọkàn balẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká ronú méjì, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé a ti ṣe, a ti ṣe nìyẹn. Ọlọ́run máa fún wa ní good result. Ṣé gbọ́ sir? Thank you.
Thank you so much, sir. Ladies and gentlemen, for the sake of those who don't understand Yoruba, Eda Alarope asked the question that is there no need for us to prepare for a second toxicology and autopsy test? But Baba is assuring us that according to the words of the pathologist, that there is no one who has tampered with the test. He's assuring us that the pathologist gave him the 100% assurance that there is no need to be worried concerning the result, that the integrity of the result is 100%. So that was the answer he gave to the question that was asked by Mr. Eda Olaropin. Ladies and gentlemen, we have here Mr. Muyiwa. And before Mr. Muyiwa is going to come up, let me quickly say this here. Number one, I want us to be respectful in our comments. Right about now, we're not going to be, I personally will not tolerate any form of shading whatsoever. So let us mind our comments and let us mind the way we type. As far as Baba is here, as far as Mr. Muyiwa is here, please let us mind our comments. When you get to different platforms, you can, you know, talk about whatever it is that you want to talk on. But right about now, please let us be respectful. If there is no need for you to make a comment, you shouldn't make the comment. And please, just like I said, let's be respectful with our comments. Want to appreciate everybody. There's a love of Mohbad that we all have. And thank you, thank you, thank you so much. I really appreciate it. Over to you.